Ọmọ Adédoyin tóun fúnra rẹ̀ sì confirm pé lóòótọ́ ilé tí wọ́n lọ yẹn, ilé òun ni. Wọ́n sì bá Hilux, wọ́n bá Hilux kan bẹ̀. Ṣé ó confirm pé òun náà ló ní Hilux? Ó lòun náà ló ní Hilux. So ọ̀rọ̀ ló ń bẹ̀ yẹn, ìfẹ́ pẹ́ pọ̀ ń bẹ̀. Report ni mo ń give, mi lè sọ details torí pé ẹjọ́, ọ̀rọ̀ wà ní ẹjọ́. Again, ọ̀rọ̀ débi CCTV. Wọ́n dẹ̀ ṣàlàyé ẹ̀ lè kọ́ tẹ̀ ni. Tí wọ́n mọ̀ pé ẹ̀ lè lu ilé, ẹ má fi disturb àwọn tó kù. Tó bá ti ń rìn tẹ̀ lè kọ́ tẹ̀, ẹ má fi disturb èyí tó kù tá à ń ṣe. Tí ò bá work, ẹ stop ẹ̀. Wọ́n sọ̀rọ̀ débi CCTV, wọ́n sì ṣàwọn àlàyé kan. Ìní pẹ́ lórí tọ́lọ́pàá sọ. Ẹ jẹ́ á máa bọ̀ lọ́dọ̀ pathologist, àwọn tó ṣe àyẹ̀wò òkú Timothy, pé ṣé kú Ọlọ́run ló kú àbí ikú rẹ̀ tọwọ́ èèyàn wá. Iṣẹ́ pọ̀ lórí eléyìí gan, wàhálà dẹ̀ pọ̀ ní ẹjọ́. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, pathologist fìdí ẹ̀ múlẹ̀ pé ikú tí Timothy kú, ikú tó tọwọ́ èèyàn wá ni, kì í ṣe ikú Ọlọ́run. Báwo ló ti jẹ́? Ó ní kí Timothy ó tó kú, ọrùn ọwọ́ rẹ̀ wọ́n ti kàn, ìhákù rẹ̀ báyìí náà, the same ọwọ́ kan náà wọ́n ti kàn. Àwa lè sọ ọ́ bóyá bí wọ́n ti dì lọ́wọ́ mú títí dàpìtì, ó ti kán lọ́rùn ọwọ́ ń bí, ó dẹ̀ ti kán ní àpò ń bí. Kó mọ̀ sí tèmi àti kọ́lọ́n fọ̀rùn kẹ́ni tó ti lọ. Ní àyà rẹ̀, ó ṣèṣe ń bẹ̀. Wọ́n wá ní aṣọ ilé ìtura wọn tí wọ́n dàbò, ó ń rin fún ẹ̀jẹ̀, ó ń rin fún ẹ̀jẹ̀ tó pọ̀ lára àwọn tí wọ́n sọnù. Ìgbà tí pathologist máa sọ̀rọ̀, ó ní wọ́n bá okùn lọ́rùn Timothy àti ní ẹsẹ̀ Timothy. Wọ́n fòkùn tó lọ́rùn, wọ́n sì fòkùn so lẹ́sẹ̀ nígbà tí wọ́n bá ń bẹ̀. Ta ló fokùn so lọ́rùn? Ta ló fokùn so lẹ́sẹ̀? Ẹ má jà béèrè béèrè tílé ẹjọ́ ò béèrè, tílé ẹjọ́ ìdájọ́. Ẹ já wo give report. Ká lọ́rọ̀ ò tí ì dé ilé ẹjọ́ ni. Mo mọ àwọn béèrè tí mo lè béèrè láàrin yìí, mo mọ àwọn tá a tún lè ránṣẹ́ sí. Ṣùgbọ́n o, àtọlọ́pàá Àbújá àtọlọ́pàá Òṣogbo, kò sẹ́ni tó tí ì sọ̀rọ̀ lórí call log Adédoyin gangan. Tí wọ́n bá ń bi wọ́n léèrè béèrè, bóyá wọ́n sọ̀rọ̀ débẹ̀. Lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ Mr. Fẹ́mi Fálànà, Chief Fẹ́mi Fálànà SAN. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn gan o. Ẹ sì bá a ṣàdúrà fún wọn pé wọ́n ṣe ohun tí wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, tí wọ́n sì ṣetán láti bá wa gbé case ró. Ṣùgbọ́n ẹ bá wa sọ fún wọn pé gbogbo àwọn ètò tó bá yẹ kí wọ́n ṣe kó tó di ọjọ́ tí wọ́n máa cross examine àwọn Adédoyin gangan àtàwọn mẹ́fẹ̀ẹ̀fà tó kù, kí bàbá dákun kan wà kóòtù ìjọ náà o. Ọmọ Nàìjíríà fẹ́ kí wọ́n wà ní kóòtù o. Gbogbo àgbà fiat kan á láǹfààní àti wà ń bẹ̀ kan, kí wọ́n tètè bá wa ṣe o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ báyìí, torí pé bàbá dáadáa ń bàbá yẹn, tó sì ready láti dúró ti òdodo, láti bá wa ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yìí kó lè yanjú, kó òdodo lè fojú hàn. Ṣé ẹ gbàgbé pé wọ́n gbé fọ́tò kan jáde ní jòní, tí wọ́n gbé fọ́tò bàbá Fẹ́mi Fálànà, tí wọ́n gbé títí Adédoyin, tí mo bọ́ta tí mo clear rẹ̀ pé wọn ò mọra wọn rí, wọ́n lọ ya fọ́tò ni. Bẹ́ẹ̀ ló ṣe rí, wọ́n kàn pàdé lóde kan ni níbi tí bàbá ti lọ give lecture. Wọ́n á fẹ́, torí pé bí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, àìjorí mọ̀dọ̀. Màá bẹ̀ bàbá kán dákun, Kí wọ́n bá wáyè, kí wọ́n tiẹ̀ dìde ilé ẹjọ́. SAN mẹ́ta ló wá represent àwọn Adédoyin lé. SAN mẹ́ta, SAN mẹ́ta. Kí wọ́n tiẹ̀ dìde ilé ẹjọ́ ọjọ́ tí wọ́n bá bí Adédoyin léèrè, káwọn náà kọjú sí pé ẹ̀yin ará bí, mo fẹ́ ní bí yín báyìí ni, mo ní bí yín báyìí ni, mo ní bí yín báyìí ni. Torí pé àwọn tí wọ́n ń jẹ́rìí bíkú ìṣekú, bí wọn ò bá dúró déédéé pẹ̀lú àwọn ìbéèrè tí àwọn SAN jù sí wọn, tó bá jẹ́ pé àdápa irọ́ lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ti wó o, ọ̀rọ̀ ti wó o.
Wọ́n ti install gadget
Sí kóòtù yẹn, ìjọba Ọ̀ṣun State, governor Ọ̀ṣun State láwọn ní interest, federal government láwọn ní interest. So gbogbo kóòtù yẹn ni wọ́n ti da gadget bò débi pé monitoring tó lágbára ni. Reporter ò lè report tí ò nítumọ̀. Adájọ́ gan ní gbogbo ayé ní wà wọn, òdodo làwọn fẹ́ sọ. So wọ́n á bẹ bàbá kán dákun torí Ọlọ́run. Ojoojúmọ́ tá a bá lọ kóòtù ni bàbá wà represented everyday. Àwọn tí bàbá dẹ̀ rán wà, àwọn tí ẹ kójú òṣùwọ̀n ni. Wọ́n èsè lọ́ọ̀yà ẹgẹ́gẹ́, wọ́n kójú òṣùwọ̀n. Ẹ ti rí bàbá náà sí tí lọ́ọ̀yà ẹgẹ́gẹ́ kan wà lábẹ́ rẹ̀, àwọn tó kójú òṣùwọ̀n ni. Ṣùgbọ́n ìdúró bàbá gan láì tí ìbéèrè ọ̀rọ̀, àmọ́ tó lè ṣe fún wa, ìjó pépé Fẹ́mi Fálànà wà nínú ẹjọ́ yìí o, àmọ́ tó lè ṣe fún wa pé báwọ̀ bá rówó gba mẹ́ta ẹyọkẹ́ gan ọtọ́ náà dárìn tọ̀. Ó wù wá bẹ́ẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ó wù wá bẹ́ẹ̀, abẹ́yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Nígbà tí a jáde nílé ẹjọ́, tọ́wọ̀n pé details ilé ẹjọ́ mò ń sá fún, mò ń sá fún details ilé ẹjọ́. Ìgbà tá a jáde nílé ẹjọ́, lẹ́kún bá bẹ̀rẹ̀, ẹkún bá sọ tàbí ìgbà tí wọ́n pe "On your mark, set, go". Lẹ́kún bẹ̀rẹ̀. Ìkẹ́ tiẹ̀ wà bẹ́ẹ̀ tó sanra bí Rahimi táwọn wá. Mo bá pé sí Rahimi rèé ni wọ́n kò sí òun kò sọ̀rọ̀. Lẹ́kún bá bẹ̀rẹ̀ ni wọ́n ń wu, ni wọ́n ń wu. Àwọn kan tiẹ̀ ń ṣàdúrà fáwa, wọ́n láwọn ṣe pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bóyá ọmọ Nàìjíríà, lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ó rẹ̀ wá. Injustice lórí ikú Timothy, injustice fún gbogbo wa ni. Tá a bá rí justice gbà, justice yẹn fún gbogbo wa ni. Abọ́ wa rèé o láti ìlú Òṣogbo. A tún tẹ̀síwájú lọ́la, ìgbẹ́jọ́ ó tún tẹ̀síwájú lọ́la again. Ìgbẹ́jọ́ olójoojúmọ́ ni. Tí wọ́n bá ní speedy hearing, speedy hearing náà fún speedy hearing. Ìgbẹ́jọ́ tún tẹ̀síwájú lọ́la. Ah, adájọ́ nǹkan sì aláyàṣẹ́ láti aago 9 kọ́ ni títí di aago 4. Ah, ẹni orí ọdẹ lé ní o, kóòtù ilé lágbára o, kó lọ́n bá àyànjú ẹ̀ kárí ìdájọ́ òdodo gbà. Justice for Timothy. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ ṣeun o tẹ̀ ń tẹ̀lé wa.